Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ìgbòho máa mẹ́kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rẹ̀ bí àwọn tó kú lọ́kàn o. Ìgbòho máa mẹ́kàn, èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun, kọlọ́run rẹ̀ bí àwọn tó kú lọ́kàn o.
Ìgbòho má mikàn, Ìgbòho owó bàbá dámì. Ṣé gbogbo ayé sọ pé àfi kí Benin Republic kí wọ́n fi Ìgbòho sílẹ̀? Àwọn kan ní Nàìjíríà ò fẹ́ kí wọ́n fi sílẹ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, torí pé wọ́n rí Ìgbòho bí ẹni pé Ìgbòho ló dá àwọn lọ́wọ́ kọ́ fún 2023. Wọ́n rí bí òkúta kan tó yí dínà fún wọn pé kí àwọn má lè dé ìlérí ògo ní 2023. Ìgbòho ó jẹ́ ẹnìkan tí Ọlọ́run ọba yàn wípé kó wá gbèjà ọmọ káàárọ̀ òjíire, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn Júdásì inú káàárọ̀ òjíire sọ pé rárá o, àfi káwọn díṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Gbàgbé òkè, mò ń padà bọ̀.
Ẹbọ ìkété tó bá jẹ̀dí ọ̀sán àṣẹfẹ̀yìn gbáko mọ̀ ìjọba àpapọ̀ àtàlóyè Sunday Igboho. Omíyalé àbúrò mi ó mà ga. Lédìkẹ́ ìfẹ́ Olúwa ẹ má mọ̀ pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó níjèrè o. Ó máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá.
Ọmọ Yorùbá yóyòyó, Yorùbá yóyòyó, Yorùbá yóyòyó bí iyún alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbàbà bí ní bàbá ń ṣe. Ṣé lóòótọ́ ni pé Yorùbá ní bàbá ní bàbá ń ṣe ní Yorùbá? Ṣé lóòótọ́ ni Yorùbá sì wà nípò bàbá? Tó dé mi lójú ni pé Yorùbá ti ta bàbá fáwúsá, wọ́n ti gba ọmọ lọ́wọ́ Haúsá, Yorùbá ti dẹrí Haúsá. Àwọn tá a fi ṣolórí ilẹ̀ Yorùbá, wọ́n lọ lábàtà Haúsá ni, torí wípé wọ́n rò pé Haúsá ló máa gbé àwọn dépò ní 2023. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, kẹ́ ẹ jẹ́ àjọ wo ètò tí máa ṣojú ọmọ Yorùbá káàkiri ayé, ètò tó sọ nípa pé kí Yorùbá ó kúrò lóko ẹrú. Ẹnìkan tí ń jẹ́ Sunday Adéyẹmọ, tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho, Ó mà wà ọgbà àwọn Benin Republic tí wọ́n gbé pamọ́ síbẹ̀. Àwọn tí wọ́n jó lórí ilẹ̀ Yorùbá tó jẹ́ ìran tí Sunday Igboho yìí ti wá, wọ́n díjú fún nítorí wọ́n rí bí stumbling block tó dí àwọn lọ́wọ́ láti achieve táwọn rò lẹ́mìí ní 2023. Yorùbá, ṣé torí ń tá jẹ la ṣe ń ba ẹ̀dẹ̀ jẹ́? Tí ń tá jẹ ò bá sí mọ́, á máa padà sẹ́ẹ̀dẹ̀ àbá àti gbàgbé ni. Kí ló wá dé? Kí ni ká ti sọ tó ń ṣẹlẹ̀ yìí wípé ọmọ Yorùbá mà ti ń léra wọn fẹ́kùn pàjẹ́? Èmi rò pé àwọn àgbààgbà sọ pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Kí ló wá dé o tí Sunday Igboho ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tó wá jọ ọmọ Haúsá, ọmọ Fúlàní làwọn olórí ilẹ̀ Yorùbá ń kí lẹ̀kẹ̀ bọ̀dí rẹ̀, tí wọ́n sì ń lá Sunday Igboho nídìí gbókọ̀rọ̀ kí wọ́n kí lẹ̀kẹ̀ bọ̀dí rẹ̀? Yorùbá tó sọ pé ọmọ ẹni kì í burú títí títí ká lè fẹ́kùn pàjẹ́. Ohun tí mo gbọ́ lẹ́nu Yorùbá rèé. Kí ló wá dé lẹ́ni tó jẹ́ pé àlá sọ pé kìtì ẹ̀ṣẹ̀kùn nìkan à ń pe ikú ni kó wá pa Sunday Igboho? Bẹ́ẹ̀ ni tọ́lọ́run ò pa gbogbo ayé ò lè pa. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀ fẹ́yìn tẹ́ wà lórí YouTube. Gbàgede Mọ̀, Bàbá Gbàgede Mọ̀ TV là ń jẹ́ lórí YouTube. A wà lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa. A wà lórí Instagram, gbàgede mọ̀_22 náà là wà, ẹ follow wa ń bẹ̀ náà. Tó ohun tí mo wá sọ fún wa lónìí, ohun tí ò pọ̀ ni ìdààmú lọ́sàn-án lóru tí àwọn ọmọ Yorùbá tòótọ́ tòótọ́ tí wọ́n wà lórí pé kí wọ́n fi Sunday Igboho sílẹ̀. Ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá, ẹ yá mi létí yín o, ẹ jẹ́ n sòdodo fún yín. Ojú tì yín, ojú ń gbà wọ ọ̀dọ́ tì. Ṣe bára fẹ́lẹ́ yín ló ń ṣẹlẹ̀ yìí? Ẹ kùnà láti ṣe ní tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ kùnà láti rí ní tó yẹ kẹ́ ẹ rí, ẹ kùnà láti gbọ́ ní tó yẹ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ sì sọ ní tó yẹ kẹ́ ẹ sọ lásìkò. Ẹ tún wò ó, àwọn ọ̀dọ́ tún ti dìde bíbá ni wọ́n tún pé sí Benin Republic. Wọ́n wà ní bọ́dà báyìí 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 mo ti ń sọ̀rọ̀ yìí lórí pé kí wọ́n tún fìgbòho sílẹ̀ yìí náà ni tí àwọn èèyàn tún ń ṣe rálì. Kí ni ká ti pe léyìí? Ṣé ká sọ pé àṣìyàn ilẹ̀ Yorùbá ni àbí ká sọ pé àṣìwá? Ó jẹ́ ìbànújẹ́ fún mi nígbà tí mo tún rí rálì yìí lénìí. Àwọn èèyàn tún wà ńbẹ̀, kódà ó gbomi lójú mi. Àwọn tìlú òyìnbó ń ṣe tiwọn, àwọn ilẹ̀ Nàìjíríà náà ń ṣe tiwa ń bí àwa Yorùbá. Àpapọ̀ gbogbo ẹ̀, níṣẹ́ làwọn olórí wa ketí ikún sí wọn láwọn ò tiẹ̀ gbọ́ kò ká wọn. Ó pẹ́ kí Ìgbòho tó kú síbẹ̀ torí káwọn ò lè dépò 2023. Wọ́n ti wá gbàgbé pé nìkan tó jẹ́ kéèyàn dépò lọ lọ́rùn ẹlẹ́dàá. Bẹ́ẹ̀ kíyà máa jọmọ Yorùbá mọ́ lárákùnrin ṣe ń pariwo. N tí mò ń sọ yìí, ẹ jẹ́ ká padà lọ wo Bẹ̀nẹ̀ n tó ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, rálì táwọn èèyàn ṣe ní Bẹ̀nẹ̀ border lórí pé kí wọ́n tún lè fi Sunday Igboho sílẹ̀. Èmi mọ̀ pé láìpẹ́ owó baba dami wọ́n filẹ̀ lágbára Ọlọ́run, yóò ṣojú èmi tí mò ń sọ̀rọ̀, yóò ṣojú ẹ̀yin tẹ́yin náà ń wò mí. Àjọ rẹ́rìn ayọ̀, àjọ kọrin ayọ̀ ni. Ẹ jẹ́ fi yín lẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní bọ́dà Benin Republic. Ó yá, ẹ jẹ́ á lọ wò ó.
Good morning, Koiki Media bringing the work closer to your doorsteps.
Ìgbòho jáde ní pé kí Fúlàní má pa ìran tòun mọ́. Nigerian government set up Ìgbòho.
Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 19th of February 2022, àwa ní bọ́dà Ìdíròkò láti wá protest fún release Chief Sunday Adeyemo Igboho Oòṣà. Koiki Media bringing the work closer to your doorsteps. As you can see, we are at the border this morning to protest for, it's a peaceful protest for the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
Top 17. Top 17 wọ́n ní Yorùbá wà ń bẹ̀.
Good morning, officers.
Májà sọ́lọ́ ọmọ Òun ni àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá.
We are here to protest the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà, today being the 19th of February 2022. Koiki Media bringing the work closer to your doorstep.
Ní pé kò gbọdọ̀ dá ẹnu lé nǹkan tó jẹ́ ẹnu lé bọ̀ nítorí.
Our father has been there for like 700 days.
Àdẹ̀ báwọn jà. A sọ pé ó tó gẹ́, ó tó gẹ́, àbí kò tó gẹ́? Nigerian constitution amalgamation ó ti expire láti
2014, ẹ lọ yọ ₦100 wò, ó wà ń bẹ̀.
Ó wà níbẹ̀ o, láti 2014 ló ti expire. Tẹ bá fẹ́ já irọ́ mi, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, tẹ́ ẹ bá mú Fúlàní, tẹ́ ẹ bá mú àbọ̀ ẹ̀ Yorùbá wọ station, Fúlàní ló máa ń kọ́ jáde, Yorùbá máa wà ní station. Ẹ̀jẹ̀ kí la rà lọ́wọ́ wọn?
Chief Sunday Adeyemo Igboho Oòṣà is not a criminal.
Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho. Jíjáde tó wá jáde, mo fi àwọn alálẹ̀, mo fi búra. Ajáde níjáde wípé alálẹ̀ ló ti Adéníyì Adéyẹmọ síta pé dìde lọ jà fáwọn ọ̀run ẹ̀. Dìde jà fún àwọn ìrun ẹ̀. We are not here to make crisis. We are not here to make problem. We are here to make peace.
It's a peaceful protest.
This is a peaceful protest and a peaceful rally. We are begging on behalf of all Yoruba nation worldwide. We are here begging on behalf of all Yoruba sons and daughters for Talon to release Igboho Majasola Omaladigun Adeyemo.
Osha.
We need peace in Yoruba land. We don't want crisis anymore in Yoruba land. All we need, we are crying to God Almighty. We are crying to Olodumare. The Hausa Fulani brainwash us with religion. We have to go back to our normal religion, which is Ìṣẹ̀ṣe. Ọ̀tọ̀láyé Ìṣẹ̀ṣe, ọ̀tọ̀láyé Rúkìkí, ọ̀tọ̀láyé church.
If you are watching this broadcast, you want to share the broadcast.
Àwọn Hausa Fúlàní tó wà lókè lókè.
Ẹ jẹ́ káwọn, we are calling to BBC, we are calling to Fox News, we are calling to all independent and non-independent media houses to connect live to this broadcast.
Wọ́n ti fi ẹ̀sìn fi brainwash wa. Wọ́n dúró sẹ̀. Àníyàn ò ní jẹ́ Yorùbá mọ́, wọ́n ti
Koiki Media bringing the work closer to your doorstep. Today being the 19th of February 2021, as you can see, we are at the border. Sunday Igboho is not a criminal.
Tó bá sọ pé kí Ìgbòho má kúrò nínú àhámọ́, máa gbẹ́nu léwòrán ta. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. We are not scared of Nigerian government to holy fire and kill. But we are here to make peaceful protest on behalf of Yoruba nation and Sunday Adeniyi Ọmọdéyẹmọ Aládìkú Igboho. We are begging on all true sons of Yoruba and daughters. Talon, kindly please and please, for the sake of Almighty God and Almighty Creator, release Igboho.
No!
He is our mentor in Yoruba land. Release Igboho.
No!
When the bandits are kidnapping the Yorubas at Oyo State, kidnapping at Ijebu, they raping our mothers, raping our sisters, killing our brothers, Igboho stood up. All he could say, he said this should be an end, that he don't want the bandits to kidnap us. He stood up, cried against Olodumare. But people were saying, "Kí ni Igboho ń sọ?" Am I making sense?
Yes!
Politicians were saying, "Kí ni Igboho ń sọ? Igboho fẹ́ dá wàhálà lẹ̀." Igboho dá wàhálà lẹ̀ o. Igboho is crying on behalf of Yorùbá.
Iwájú ló máa gbé sí, iwájú ló máa wà.
Igboho ń sunkún nítorí àwọn ọmọ Yorùbá.
Iwájú ló máa wà.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi sẹ̀, ẹ bá wa bẹ Talon kó release Igboho Adéyẹmọ. Igboho. Nǹkan tá à ń sọ kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí. Ìgbòho dìde wípé mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, ẹ máa rí pé mo ń pòyì lójú kan, àní pòyì lójú kan. Yorùbá wà nínú oko ẹrú.
Ẹ jọ̀ọ́, gbé speaker wá wájú.
Ipò gidi wo lẹ rí pé Yorùbá náà fi sákọ̀ọ́kọ́ tó bá fi Yorùbá dí gẹrẹwu? Fúlàní ló ṣàdarí, ọ̀gá àgbèrò Fúlàní ni, ọ̀gá custom,
Fúlàní.
Civil defence, Commissioner for health, Commissioner for education, ọ̀gá ọlọ́pàá.
Fúlàní. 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 Fúlàní.
Wọ́n wá sọ àwọn ẹ̀gbọ́n wa, wọ́n sọ wọ́n di agbèrò. Wọ́n ń rape àwọn ìyá wa ní oko. Gàrí títí alájẹ ₦300, ₦300. A lè díjú rà mọ́. Gàrí ti di one plus, ó lè ṣẹ̀wá lè sí ₦700. Nítorí ẹ̀ n'Ìgbòho ṣe dìde nígbà tí wọ́n pa wá. Wọ́n pa wá.
Pé wọn ò ní pa wá tó ti tó, ó tó gẹ́. Ó ṣe kí ni?
Ó tó gẹ́. Ó tó gẹ́.
Fúlàní pa wá nílẹ̀ Yorùbá, wọn ò rí kankan ṣe. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ ṣiṣẹ́ yòtò, ẹ jọ ń torí Ọlọ́run, ẹ sọ òdodo. Nàìjíríà ti expire. Yorùbá fẹ́ àwa ìran ọmọ aládé ládé, àti ṣẹrú, a fẹ́ padà ní adé wa. A fẹ́ padà gba adé wa. A fẹ́ kí àwọn ìran darandaran tó ń pera wọn ní darandaran yìí kọ́ máa gbàṣẹ lẹ́nu àwọn lọ́balọ́ba wa. Ìgbòho. Májàsọ́lá. Adéyẹmọ. Ìgbòho. Ẹ̀yin ará mi, bí mo ṣe wá ń sọ lọ.
Okay, that second one. Second one, yeah. No. Ẹ jẹ́ á sún sẹ́yìn. Ẹ jẹ́ á sún sẹ́yìn, ẹ jọ̀ọ́, please.
Ẹ jẹ́ ká wà níbí.
No.
Ìgbòho.
Sẹ́yìn, ẹ jọ̀ọ́.
Májàsọ́lá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa bí orí àjájá yẹn lọ́fẹ́ fi di àwọn lọ́ba lọ́ba wa. National anthem first.
Ẹ jẹ́ á sún sẹ́yìn.
Kàgbéga, kàgbéga fàyè.
Matthew.
Ìgbàgbọ́.
Matthew.
He has spoke to us and Àṣìṣe kájọlá. Ìṣọ̀kan àpárá lórí ráyè gbogbo orí burúkú yẹn. Ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú pọ̀pọ̀ ire àtòhun tó dára.
Ẹ máa.
Ọmọ Oòduà dìde.
Àwa Yorùbá
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀.
Àwa ni mọ́lẹ̀, àwa Yorùbá wa ni mọ́lẹ̀. Àwọn darandaran yìí wọ́n ti gbà pọ̀ mọ́ wa lọ́wọ́.
Yorùbá nation.
Ọmọ Yorùbá jí
Free Sunday Igboho. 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 Free Sunday Igboho.
Once again, Koiki Media bringing the work closer to your steps. Today being the 19th of February 2021, we are here for the peaceful protest for the release of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
Yorùbá, ẹ jọ̀ọ́, tá a bá wà nílé wa, wọ́n á ní ká ṣe family planning. Kí nìdí tó fi ní ká ṣe family planning? Ìdí ni wípé ká bí ọmọ tí agbára wa máa lè tọ́, tówó wa máa lè tọ́, tá máa lè tọ́jú wọn, tá máa lè máa wò wọ́n níwájú wò lẹ́yìn. Ilẹ̀ Yorùbá á ti pọ̀ ju nǹkan tí Nàìjíríà lè máa control lọ. A ti pọ̀ nílẹ̀ Yorùbá. Ìlú òkèèrè tá à ń wò, London tá à ń wò, Amẹ́ríkà tá à ń wò, Germany tá à ń wò, wọ́n pọ̀ tó àkùwà. Àti tó ṣèjọba wa. Ẹ jẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn yìí. Ẹ wo iye Yorùbá tó wà, ẹ wo iye Haúsá tó wà. Inú ìdílé tí wọ́n bá ti bímọ pọ̀ jù tí ò sì sí mọ́ finance.
Sorry, this is to tell you that we need flyers. As you can see, these are the very few flyers we have on hand, flyers and stickers. Láti sọ fún pa need the flyer.
Ó dìgbà tí Yorùbá bá tó jáde nínú ilẹ̀ Nàìjíríà yìí la tó lè ní ìsinmi. So kí ló dé tẹ̀ jẹ́ ká jà fún orílẹ̀-èdè Yorùbá ń sìn? A ti pọ̀ ju, àní afẹ́gba ìjọba yìí, àní pé àbá Haúsá ṣe, mo ti wá ń sọ gbogbo gbà, àlábà Ìgbò ṣe, but kíjọba yàtọ̀. Haúsá tí ó bá wá sílẹ̀ Yorùbá, wọ́n tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ Yorùbá. Yorùbá tí ó bá lọ lẹ̀ Ìgbò, olóbọ̀ pò ń fẹ́ lọ sílẹ̀ Ìgbò.
Ó gbúdọ̀ tẹ̀lé òfin àti ìlànà wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwa tá à ń travel lọ sílé òkèèrè, tá a bá lọ sí London, tá a lọ sí Amẹ́ríkà, a máa tẹ̀lé òfin wọn, a máa ní tẹ̀lé. Tó ẹ jẹ́ káwa náà ní agbára lórí ilẹ̀ tiwa, ẹ jẹ́ ká jà fún agbára yìí. Ká lè pàṣẹ fún wọn pé orí ilẹ̀ wa lẹ wà. Nísìnyí tí Haúsá bá wá sórí ilẹ̀ Yorùbá, á sì sọ pé Nàìjíríà ló ṣì wà. Nǹkan tó so wá pọ̀ nìyẹn. Ọ̀hún tí tá bá tó break ẹ̀, ẹ jẹ́ ká break ẹ̀ papọ̀ náà. A ní pé kíní kan kíní gbogbo gbogbo tó ń sọ káàkiri, tó ń sọ káàkiri, tó ń sọ káàkiri. Àní kó mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ó ní wípé ajá lé àwọn Fúlàní, ẹranko lé wọn, gbogbo wọn ló ní voters card, gbogbo wọn ni wọ́n ń dìbò, wọ́n pọ̀ jù wá lọ, local government wọ́n pọ̀ jù wá lọ. Bóò la ṣe fẹ́ lẹ́nu ní House of Assembly lókè? Ọ̀ǹtí tábà tó gbọ́ra wálẹ̀, ẹ jẹ́ ká ronú dénú, ẹ jẹ́ ronú désàlẹ̀. Àwọn náà pọ̀ jù wá lọ, àràwá náà sì tún pọ̀ bọ̀. Àwọn ọmọ tí wọ́n ẹ wo gbogbo òjú àgbáyé níbi tí ò sí Yorùbá.
Bẹ́ẹ̀ni.
À ń ṣe research, à ń ṣe gbogbo ẹ̀bọ̀, wọ́n ń pa ògo wa mọ́lẹ̀ ní Nàìjíríà ní tó ká má bàa gbórí. Tàbá ní ká kọ́kọ́ wò ó.
Koiki Media bringing the work closer to your doorsteps.
Nǹkan táwọn ilẹ̀ British ń ṣe fún wa, ẹ jẹ́ n ṣàlàyé fún yín kó lè yé wa. Ilẹ̀ àwọn aláwọ̀ dúdú yìí la kọ́kọ́ rú làgbáyé.
Please share this broadcast if you are watching. We want Sahara Reporters, Fox News, every independent and non-independent, independent media houses to publish this live. You can connect live.
Àwọn òyìnbó wá bẹ̀rẹ̀ sí ní máa jọba lé wa lórí. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá jáde, tá a bá ní òmìnira,
Koiki Media bringing the work closer to your doorsteps.
ó ní àwọn òyìnbó ò ṣe lè gbà ẹ̀ àyàfi tá a bá kú fúnra wa, tá a jà fún kínní fúnra wa. A ní láti bẹ̀rù ẹni bá máa kú á kú. Ó sọ pé àfẹ́ Wọ́n sọ pé àfẹ́ ogun, àfẹ́ ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹni bá máa kú á kú.
Ẹjọ́ torí tọ́lọ́ ṣóògùn ò ti máa sí ni. Ogun ti wà náà. Ojoojúmọ́ ojoojúmọ́ lèèyàn ń kú. Ojoojúmọ́ ojoojúmọ́ náà ń kidnap. Ojoojúmọ́ ojoojúmọ́.
Please, you people should hashtag Fox News. Let Fox News stream this live.
Ẹ wo tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́.
Ẹ ti mọ̀ pé wọ́n máa bring down live video yìí because it's against the government.
Ẹ jẹ́ ká jí lójú oorun.
But it's not against the government anyways.
Ẹ má sọ pé kò kan anybody, ẹ má sọ pé kò gbogbo wa pátá. And again, ìdí tá a tún fi pátá bá wá síbí lẹ́nìí òní nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́, bá wa bẹ̀ sàlọ̀ Ìgbòho.
Òòṣà! Òòṣà!
Ẹ bá wa bẹ̀ Talon.
7 months, 7 months.
Ó ti ń lọ bí 7 months tí wọ́n ti di olóyè Sunday Igboho mú. Èní ló pé 7 months tí wọ́n ti di olóyè Sunday Igboho.
Ẹ jọ̀ọ́, bọ̀bọ̀ French.
Ẹ bá wa bẹ̀ Talon kó bá wa fi Ìgbòho kì í ṣe criminal o.
Bọ̀bọ̀ tó mọ French yẹn kó wá síbí. Wá bá wa sọ French.
Ìgbòho. Ìgbòho.
Òòṣà!
Ìgbòho.
Òòṣà! Ẹgbà wa, ẹgbà, ẹmu ẹmu.
Ẹ jọ.
Ẹ jọ, ẹ wò, ẹ wò. Òòṣà! Ìgbòho! Òòṣà! Ìgbòho! Ìgbòho!
You can see we are at the border here.
Gbogbo pátápátá, ẹ mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo pátápátá ní bọ́dà Sẹ̀mẹ̀. Ẹ kò mú ní sùn kò ní rẹwà lágbára Ọlọ́run.
Check TV. This is to tell you that we have a long way to go. We need more stickers, we need more flyers, we need more banners, we need more equipment.
Ŋdɔndo mɛ to Benin kpó dzro ko fi kpo lɛ kpo pátápátá. Ŋdɔndo sunu nyɔnu yɔkpɔ mɛho, ŋdɔndo mɛ lɛ kpo pátápátá. Ŋdɔndo iya tse lɛ kpo baba tse lɛ kpo, ŋdɔndo mɛ lɛ kpo pátápátá.
Ẹ jẹ́ tí bá wa bẹ president àlọ́
Ìwà fi nádó vɛvɛ na mi. Ìwà fi nádó vɛvɛ na mi ŋdɔ mɔ. Mi ní vɛ président Talon, Patrice Talon. Náà sì gájó Sunday olóyè Ìgbòho tó náà mi. Náà sì ká gbọ́ wá Nigeria.
Òòṣà!
Wọ́n mi wá fi náà vẹ̀ sunu yọkpɔ mɛho dɔmi dza lé náà yẹ kó wlé Sunday Igboho tó Benin di. Ewo eko ba yi su tsawe wọ́n eko tó lu Benin. Donc mi ka to ahoho na mi ɖe lɛ wɛ. Mi yasù mi kpɔn ní dɔ yɔrɔ mi wu Benin Béninois mi kpɔn
TVC, you need to broadcast this live. Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 19th of February 2022.
Yina ɖo wete yina bɛ kɔɛ sɔn si we amana hɛn kpɛlɛ sɔ yi Benin ba ama sɔrɔ mo kpɛlɛ bɔ hɛn iwe ba e ba yi dɔ nya kɔ ɖe adzi nya kɔ tata ba sɔ yi dzido Nigeria ni. Donc eto Sunday Igboho eto kan ho na mi wu Béninois lɛ wɛ eto vengeance na mi wu Béninois na vivɔ ti na mi ŋɖo kplɔ mɛ kpoyi ɖe ma to vo na ɖe kpekpe ŋɖo kplɔ mɛ kpoyi. Donc ŋ wa vɛ mi bozɔ vɛ monsieur Patrice Talon dɔ mo lɔ ní dza lé kodzo Olóyè Sunday Igboho.
Òòṣà! Òòṣà!
Na ó sigan gɔ wa mi de, na mi do sigan nɔ kpɔ to alɔ to alɔ mɛ. Donc mi wu mɛ to Bénin lɛ, mi sɔ xo kan d'e mɛ na mi ga na Sunday Igboho ni ó sigan gɔ wa omi de to Nigeria.
Òòṣà!
Donc mi vɛ mi wu baba mitɔn lɛ. Ɖo Sunday Igboho, e to kan xo na mi mɛ kpo wɛ mɔ. E ma nyi ɖɔ e to kan xo na eɖe. E ma nyi ɖɔ e to kan xo na, e to kan xo na mɛ kpo wɛ. Yorùbá Nation ɖe ɖɔ mɛ kpo sin nu wɛ. Ɖe ma to vo na ɖe, nu ɖokpo lɔ mɛ kpo yin. Mi lɔsu mi kpɔn din, Hausa lɛ lasa lasa wɛ wa ɖo to mɛ fi bo wa to gan bayi na mi. Yɛsu yi kpɔn ní ayi nɔ to ɖe mɛ kaka bo gɔja din, Hausa lasa lasa na ɖo te. Kwɛ ɖe a hɛn bi complet na bɛ godo towe na bɛ sɔn asi we. A ma na hɛn kwɛ ɖe kpekpe sɔn ayi xwe ba. Sunday Igboho ɖe mɔ mi te nɛ, e to kan xo na mɛ bi wɛ. Donc mi jalɛ, n vɛ mi wuya ce lɛ, baba ce lɛ, mlawo ce lɛ, na mi ni xo kan do nu lɔ mɛ xɛ mi. Na sigan yin nujɔnu wɛ mi wa vɛ mi na. Wo do wa vɛ Monsieur Patrice Talon ɖɔ ni jalɛ bo bɔ mi, bo dɔ do xo lɔ mɛ xɛ mi, na xo ɖe hɛn mi wa ní ɛ.
Igboho! Igboho! Igboho!
National anthem.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, bàbá wa ní àdúgbò yìí. Àti Christian àti Muslim, a dẹ̀ kí oní ìbílẹ̀. Àwọn òǹṣẹ́ ẹlẹ́yàmẹ̀yà. Àáfàá tó bá ń ka Kùránì fún yín pé wọ́n ní ká má pín, ó ń tàn yín ni. Ẹni kó ka Yorùbá yìí fún yín. Ẹni àáfàá tó bá ti ń ka áyà Àlùkùránì kan fún yín, irọ́ ló ń pa.
Koiki Media bringing the world closer to your doorstep.
Nígbà tí wàhálà pọ̀, Ànábì sá kúrò ní Mẹ́kà, ó sá lọ sí Mẹ̀dínà. Kò sí nǹkan tó ń jẹ́ ìjírá, òun náà ní pé tára bá ti ní ẹ́, kúrò níbi tára ti ní ẹ́ lọ síbi tára ò ti ní ẹ́. Ara ní yín nínú Nàìjíríà, bára ò ní yín. Fún díẹ̀ yìí, àkọ́kọ́ fẹ́ kò nínú Nàìjíríà.
Wọ́n ti bọ́dà. Wọ́n ti bọ́dà.
Òfin Nàìjíríà fún rẹ̀, ó fàyè gbà, òfin àgbáyé ó fàyè gbà pé tí nǹkan bá ń ṣe ẹ́, o láǹfààní àti ké fáyé pé kíní yóò tẹ́ mi lọ́rùn. Yorùbá ní ẹni dákẹ́ pẹ̀lú àrùn tó mú, ara ẹ̀ á bá dákẹ́. Ìdí èyí ni bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho lówó, owó tó Ìgbòho ti ní kó má ṣiṣẹ́ mọ́ kò lè tòṣì. Àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ kò lè tòṣì. Ó láti dìde fáwọn ẹbí tó bá wọlé Ìgbòho. Nǹkan tí wọ́n máa kọ́ tí wàá sọ pé ayé ẹ ti da nìgbòho fi ń gbà yẹn lálejò. Tí wọ́n bá kọ pé ayé ẹ ti da, ò fẹ́ kọ́lé mọ́, òun nìgbòho kọ́ sílẹ̀ fún físítọ̀. Tó túmọ̀ sí pé ayé ẹ da. Ìgbòho wá dìde pé ìyà ò gbọdọ̀ jẹ àwọn èèyàn. Àti ibi tí Ìgbòho ti bẹ̀rẹ̀, á lọ sábẹ́ bíi, á lọ kó àwọn aláìmọ̀ kan. Àwọn ọmọ tí ìyà ń jẹ, olóyè máa kó wọn. Ìgbà tí yóò tó kó da, kò sí ìjẹta lè ṣe. Ìgbòho wá sọ pé òun ò fẹ́ máa fáwọn èèyàn lóúnjẹ jẹ, òun fẹ́ kó wọn bó ṣe ń pa. The only option ni pé ká kúrò nínú location 4. Olóyè Ìgbòho dìde, kò fi bọ́jà. A ṣe rally lẹ́kìtì, a ṣe lábẹ́òkúta, a ṣe lọ́yọ̀ọ́, wọn ò pa eṣinṣin, bèlè tàbí pé wọ́n máa pa èèyàn. A ṣe lóńdó, a ṣe lẹ́kìtì, wọn ò pa yẹn. Táwọn politician bá ń ṣe primary election lásán, ẹ mọ bí wọ́n ṣe ń pa yín. Primary election lásán, ẹ mọ bí wọ́n ṣe ń pa wá, ń ṣe rally. Bá ṣe wáyìí, àmú kankan wá. Àgbébọn, àgbé kankan wá. Ọwọ́ wa lélẹ̀. Àmú kankan wá. Ó túmọ̀ sí pé ọmọ gbogbo àwọn tó bá sọ pé Ìgbòho terrorist ni, ẹlẹ́tàn ni wọ́n, òun lélẹ́yìí.
Kọ́ tiẹ̀ mú evidence jáde.
Ẹ ṣeun, ẹ mú evidence wá. Wọ́n dá dúró ní Benin dé níyìí, wọn ò tí ì rí ẹ̀rí kan mú jáde.
Over 7 months now.
Ẹ jọ, tẹ́yìn bá fẹ́ wà lẹ́wọ̀n, ẹ kẹ̀ gbé lọ court. Àrí kí wọ́n gbé Sunday Igboho lọ sí court wò.
Bẹ́ẹ̀ni.
Abẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa, ìyà yìí ẹ̀ bá ti dìde sí Ìgbòho.
Koiki Media bringing the world closer to your doorstep. You see the broadcast you're watching today being the 19th of February 2022. We are here for the peaceful protest of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà. He's been held in Benin Republic prison for some months now, which is not supposed to be. Today makes it 7 months our father is there.
Àwọn ìyá wa ń bí, àwọn daddy wa ń bí, òǹkálùkù fọmọ sílé, àwọn ṣe jàgídíjàgan. Ìgbòho ń ṣe terrorist. Wọn ò rí ẹ̀rí mú dè ní eléyìí la fi ń bẹ ìjọba Benin Republic kọ́ńtò kọ́ bá wa tú Olóyè Sunday Igboho sílẹ̀. Igboho is not a criminal. Igboho is not a terrorist. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tú sílẹ̀. Benin, tí Nàìjíríà bá pín, tí Yorùbá bá lọ, lára ìyà tí wàá jẹ, à ń sọ fún ẹ sílẹ̀. Àwa tá a máa jẹ́ neighboring country ẹ, Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Àwa la súnmọ́ bí yìí, àwa la máa jẹ́ neighboring country ẹ. Bẹ́ẹ̀ni. À ń fi ọ̀tún Olóyè Sunday Igboho sílẹ̀.
Àwa lápadà máa fún ẹ ní nǹkan, ìwọ náà máa fún wa ní nǹkan. Àwọn tá à ń sọ yìí, ọ̀nà wọn jìn sí ẹ. Àbíọ́ ta lọ́mù, wọ́n ní wọ́n fún ẹ lówó lóòótọ́. Bóyá wọ́n fún ẹ, bóyá wọn ò fún ẹ, àwọn ò mọ̀.
Ẹ jẹ́ kí ọ̀bọ yẹn wá kó wá súnmọ́ ọ. Ọ̀yá.
No, ṣèbí máìkì méjì ni ẹ máa sọ fún àwọn.
Àgbà máìkì
sọ.
Now, a bẹ̀ gbogbo ẹ̀yin ìjọba, pàápàá Talon tó jẹ́
Wọ́n máa tí play orin.
Mi bẹ̀bẹ̀ na Monsieur Patrice Talon.
Ẹ máa tí play orin.
No, wọ́n yìí máa play ẹ̀.
Mi bẹ̀bẹ̀ na Monsieur Patrice Talon ɖɔ mɔ ɖɔ ní jalè bo jó Sunday Olóyè Igboho dó na mi.
Òòṣà.
Òòṣà.
Ibi táwa lọ gangan, àwọn tí wọ́n ń da orílẹ̀-èdè yìí rú.
Fí ɖé yi mǐ te gangan wɛ ɖɔ mɛ e to to e lɛ hɛn wulu.
Àwọn méjì ni.
Yě mɛ awe wɛ.
Àwọn olórí àwọn àfà.
Àwọn olórí àwọn àfà. Yě mɛ awe wɛ.
Olórí
àwọn olórí pásítọ̀. Pásítọ̀ lɛ sín gǎn. Yě mɛ awe lɛ ni.
Ẹ wo bí àwọn pásítọ̀ ṣe ní ìjọ tó.
Mi kpɔ́n ɖě pasteur lɛ yě ɖó
Ẹ wo bí násítọ̀ àtàwọn ìjọ tó kù náà ṣe pọ̀ tó.
Mi kpɔ́n ɖě gbɛtɔ́ lɛ su ɖo é mɛ ɖó.
Imagine káwọn ọ̀gá wọn sòótọ́ fáwọn ọmọ ìjọ wọn.
Mi lɔ mi kpɔ́n é tó ya pasteur lɛ to xó nugbo ɖɔ na yě.
Àwa táwa bí kọ́ ló máa wà bí.
Mɛ ɖě to fí lɛ na Mi ná su gán lě.
A máa pọ̀ jù báyìí lọ. Tẹ bá dé ṣọ́ọ̀ṣì.
Ní a jɛ church mɛ.
Ìdá mẹ́wàá ni wọ́n máa sọ.
Màdù awo wɛ nana.
Tẹ bá dé mọ́sìkì.
Ní a jɛ mosquée.
Ẹ sanwó ànẹ́bì ni wọ́n máa sọ.
Ẹ sanwó àná yě ná ɖɔ ẹ ná ànábì sín kwɛ́.
Ànẹ́bì dẹ̀ jà fáwọn ọ̀run ẹ̀ ni.
Yě ɖɔ ànábì hu ahun ná mɛ etɔn lɛ wɛ.
Gbogbo ogun tánẹ́bì wa Muhammadu jà láyé. Ànẹ́bì ò ja àwé wọ̀ rí. Ànẹ́bì ò la kò lọ jà níta rí.
Yě ɖɔ ànábì ma hu ahun ɖo gbangba kpɔ́n.
Wọ́n wá ń bá ànẹ́bì nílé ni.
Yě wá ɖo yě nɔ wá mɔ ɛ to xwé etɔn gbe wɛ.
Ànẹ́bì wa wọ̀ pé tó bá bá wa nílé, wọ́n á pa arúgbó, wọ́n á pọ̀dọ́. Ó dáa, ẹ jẹ́ ká lọ defend ara wa nílùú.
É wá mɔ ɖɔ ní ɖɔ é nɔ wá mí te xwé gbe, é ná sukpɔ́ bó ná jɛ jí, yě ɖi ké ná mí ɖe mí ɖe ɛtɔn ɖo gbangba.
Lèmi ṣe máa ń sọ pé olóyè Sunday Igboho.
Wɛ zɔ́n mi lɛ tɔn ɖɔ.
No one like Sunday Igboho in Yorùbá land. Kò sí èèyàn bí Sunday Igboho nílẹ̀ Yorùbá.
Bóyá jẹ́ nìyẹn.
Mɛɖé ma tíin bo ɖi Sunday Igboho.
Ànẹ́bì wa Sunday Igboho ni.
Ànábì wa bẹ́ẹ̀ ni. Jésù, Jésù wa, Jésù wa.
Jésù wa Ìgbòho ni.
Yě ɖɔ Jésù mítɔn Sunday Igboho wɛ.
Ìwà ànẹ́bì ló wà lára Ìgbòho.
Yě ɖɔ wa Mawu tɔn wɛ ɖ'é sí.
Ìwà Jésù ló wà lára Ìgbòho.
Yě ɖɔ wa Jésù tɔn wɛ ɖ'é sí.
Ọ̀pọ̀lọpọ̀ àfáà, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀.
Yě ɖɔ mɛ sukpɔ́
Ìwà èṣù ló wà nínú wọn.
Ìjẹkújẹ.
Ìjẹkújẹ tó fẹ́ jẹ ni wọ́n sọ.
Nǔ e ná bɛ́ ɖu lɛ́ɛ bí wɛ é.
Àwọn ló yẹ kó bá Buhari sòótọ́ ọ̀rọ̀.
Yě lɛ́ɛ wɛ jɛ yě ɖɔ xó nǔgbó ná Buhari.
Àwọn náà yẹ kó bá Talon sòótọ́ ọ̀rọ̀.
Yě lɛ́ɛ wɛ jɛ yě ɖɔ xó jɔ xó ná ta.
Wọ́n tó ní ìfẹ́ tí wọ́n fẹ́ jẹ.
Torí nǔ e jló ná ɖu.
Kò jẹ́ kí wọ́n gbọ́.
É zɔ́n wɛ é ma
Àwa tó wá bẹ̀rẹ̀ ọ̀sán ẹ̀ tó ní Ìgbòho ní jáde bẹ̀ yẹn.
Yóò gbénu léwòrán.
Ìgbòho máa bá lórí sókì ni.
Wọ́n ní káyé máa ṣépè. Ọ̀gá mi lè mi ní.
Àdúrà ni àwọn tó ní Ìgbòho ní dé. Yóò bá wọn lórí sókì ni.
Wọ́n ní wà.
Wọ́n máa lo kọ́ńpàsì.
Wọ́n máa yàgbé olómi.
Wọ́n máa tọ́ lé ní. Ìdí wọ́n
Wọ́n máa yàgbé olómi. Wọ́n máa yàgbé olómi.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi.
Ẹja bí òní díẹ̀. Ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Àánú la rí gbà.
Ẹ̀yin ìyá mi.
Òòṣà!
Májàsọ́lá.
Òòṣà!
Alábìíkú.
Òòṣà!
Àánú ni Yorùbá rí gbà.
Bẹ́ẹ̀ni.
Àánú ni Yorùbá ṣe kí ni?
Lórí gbà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká kóyán ẹnìkan kéré.
Ẹ tan
Àwọn tó wá bíbá yìí nísìnyí báyìí, wọ́n pọ́n wa lé lórúkọ àwọn alálẹ̀. Ọ̀run á dẹ̀ bá wa pọ́n àwọn náà lé.
Share this broadcast if you are watching. Share to many places. Tag many media houses you know.
Tàbó oníṣe kí ni?
Oníbà Òòṣà!
Ìgbòho. Májàsọ́lá.
Òòṣà!
Talon, a bì ẹ́ ní nítorí Ọlọ́run. A bì ẹ́ nítorí gbogbo orí tí àwọn darandaran tó ń pera wọn ní Ọ̀daràn.
Fúlàní.
Àwọn poor citizen of Nigeria, which is àwọn màálù yìí, a bì ẹ́, a bì ẹ́ ní nítorí titi wọn, ẹ bá wa release Ìgbòho. Ìgbòho is not a Ìgbòho is not a He is a freedom
criminal. criminal.
fighter.
Talon, please, we are begging on behalf of all Yoruba true sons and daughters. Release Igboho.
Now!
Release Igboho.
Now!
Yoruba nation.
Now!
Yoruba nation.
Now!
Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìran Yorùbá, ìran ọmọ aládé ládé ni wá, a kì í ṣẹrú.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ yín, ẹnu yín ló jẹ́ káwọn ìran darandaran tí wá máa Nítorí Elédùmarè, àbẹ̀yìn nítorí gbogbo àwọn alálẹ̀. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè. Àkókò ti tó láti padà sí àkókò ti tó láti padà sí oko àárọ̀ wa. Ẹ̀yin lọ́ba lọ́ba, àwọn darandaran ń gbé yín pa, àfẹ́ mọ́. Àfẹ́ mọ́. Àwọn ọmọ aládé, àwọn ọmọ olóríkì, àwọn darandaran Fúlàní ń rape àwọn ẹ̀gbọ́n wa, wọ́n ń rape àwọn ìyá wa ní oko Ọ̀yọ́, Ìgàngán, Ìbàràpá, Ìgùn, Òkè Ọ̀dàn, Ògùn.
Wọ́n bá ọmọ wa sùn. Ògùn.
Níbí báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, ìkúnlẹ̀ mi rè níwájú alálẹ̀ ilẹ̀ rè.
Yewa North.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dìde sí ọ̀rọ̀ Ìgbòho kí àwọn alálẹ̀ lè dìde sẹ́yìn náà ní ti dáadáa. Salam, please release Ìgbòho Májàsọ́lá Ọmọdé ní Adéyẹmọ. We are begging you. Release Ìgbòho Adéníyì Adéyẹmọ is not a criminal. 7 months imprisonment.
Yeah, thank you very much, Mr. Koiki.
7 months imprisonment.
Peaceful rally for the release of Chief Sunday Adeyemo Igboho today being the 19th of February 2021.
Salam, please, please, and please, release Adeniyi Igboho
We are live here at the Idiroko border. As you can see, live, we are here.
He's not a criminal. Ẹ̀yin lọ́ba lọ́ba wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. À ń bẹ̀ yín ní gbogbo àwa ọmọ Yorùbá. À ń bẹ̀ yín ní lórúkọ àwọn ìran wa tó ń bọ̀ lẹ́yìn tá a fẹ́ kán jìyà darandaran yìí mọ̀. Mi ò lè wá kó lè joyè lé bàbá ẹ̀.
Bóyá jẹ́ ni
Gbogbo àwọn ẹ̀gbọ́n wa tó wà bí iṣẹ́ first tán jẹ́ ọmọ Yorùbá, wọn ò rí gbádùn. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa tán jẹ́ graduate, wọ́n ti dọlọ́kadà. Many of them ní Ìgbòho feed kí ó tó di pé wọ́n gbá Ìgbòho tì mọ́lé ní Benin.
Wọn ò rówó school san mọ́.
Ìgbòho lọ sí abẹ́ bridge. Ó kó àwọn ọmọ nowhere to be found.
Wọn ò róúnjẹ jẹ mọ́.
Ó kó wọn lọ sí
Ó sanwó school
Ó
school.
wọn, school àwọn ọmọ yẹn fi dúró
sanwó school wọn.
Ó rán wọn lọ sílé, ó rán wọn lọ sílé kéwú.
báyìí.
Eléyìí ò tẹ́ wọn lọ́rùn nílẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì tó jẹ́ ilẹ̀ Nàìjíríà wa Gẹ̀ẹ́sì. Nǹkan tó wá ṣe ni pé Ìgbòho ń dá wàhálà lẹ̀. Ìgbòho ò dá wàhálà lẹ̀. Ìgbòho is not a criminal. Ìgbòho kì í ṣe criminal, please.
Ṣé jáwá nu pé
Salam, Salam.
Koiki Media bringing the work closer to your doorsteps.
1914 amalgamation has expired. Release Ìgbòho. Release Ìgbòho, we are begging you. Ìgbòho kì í ṣe criminal. Ẹ̀yin lọ́ba lọ́ba, lóyè lóyè. A bẹ̀ yín pẹ̀lú ìrùkẹ̀rẹ̀. A bẹ̀ yín, ìrùkẹ̀rẹ̀ máa tó kiri mọ́ yín lọ́wọ́. Àṣà ń pẹ́ lẹ́nu yìí. Ẹ pẹ́ lórí oyè. A bẹ̀ yín ni. Ẹ bá wa fi orí adé ṣàdúrà fún Ìgbòho. Ẹ ṣàdúrà fúnlẹ̀ Yorùbá. Ìgbòho kì í ṣe criminal.
Ọba nílé òní
Ẹ jọ̀ọ́, ẹ má ká kọ́fà
Ẹ̀yin
síwájú
bánà yẹn, ẹ jọ̀ọ́
ládéládé, ẹ̀yin lóyè lóyè.
bẹ̀ yẹn wọ́n lágbára ẹ̀ o.
À ń bẹ̀ yín ni, a fi orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé a fi bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́, ẹ má ká kọ́fà bánà yẹn, ẹ jọ̀ọ́, ẹ má ká kọ́fà bánà yẹn.
Release Ìgbòho.
Bánà yẹn la fẹ́ rí kọ́dẹ̀ máa gbọ́ message.
Ìgbòho.
Náà.
Májàsọ́lá is not a criminal.
Ọ̀ṣà.
Ó máa interpret straight.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa release Ìgbòho.
Yẹ́rọ mi ń jalè mi ń jókòó tó rà mí.
Ẹ̀yin ládéládé.
Mi wù gán gán lẹ̀.
Ẹ̀yin lóyè lóyè.
Mi wù ọ̀la ọba rẹ̀ tùmẹ̀ filẹ̀.
Ìyà tí àwọn darandaran tó ń pera wọn ní darandaran tó fi jẹ àwọn ìran ládéládé ọmọ Yorùbá, ó ti tó gẹ́.
Yẹ́rọ ìyàdé ọ̀daràn ọ̀daràn lẹ̀ yìí lọ́jọ́ ọ̀daràn. Kótó jíjẹ gángan Nàìjíríà tọ́lẹ́ tó pé kó pé ló mọ́.
1940 amalgamation has expired. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run.
Ẹ sọ ní kinní yẹn.
We want freedom. Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Ẹ̀yin ìran ládé.
Yẹ́rọ Yorùbá já nòtè.
Ẹ máa sọ lọ lẹ́gùn.
Ó yá, ẹ máa sọ lọ lẹ́gùn.
Yẹ́rọ Yorùbá já nòtè náà de.
A sì ń bẹ̀ yín ní ẹ̀yin ládéládé.
Yẹ́rọ mi fẹ́ tó fẹ́fẹ́ mi ò gángan lẹ̀.
Ẹ̀yin lóye lóye.
Mi ò gángan lẹ̀.
Ẹ dìde sí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà.
Yẹ́rọ mi ní sí tèrò owó tó mi tọ̀tọ̀ lẹ̀.
Àwọn alálẹ̀ ń bínú o.
Yẹ́rọ tó lọ lé sí kàlẹ́ tó yẹ́rọ kó tó wípé nu mẹsẹ̀ lẹ̀.
Àwọn alálẹ̀ ń bínú o. Ẹ̀yin lọ́ba lọ́ba.
Mi ò gángan lẹ̀.
Àwọn alálẹ̀ ń bínú sí yín o.
Yẹ́rọ tó lọ́ tó wípé tó mi kò.
Ẹ dìde lórí ọ̀rọ̀ Yorùbá.
Yẹ́rọ mi jí tètò Yorùbá tó.
Ẹ dìde lórí ọ̀rọ̀ Sunday Adéníyì Adéyẹmọ.
Yẹ́rọ mi jí tètò
Òòṣà.
Ìgbòho is not a.
Òòṣà.
Ẹ dìde lórí ọ̀rọ̀ Sunday Adéníyì Adéyẹmọ.
Yẹ́rọ mi jí tètò Sunday Igboho Adéyẹmọ.
Ìgbòho is not a criminal.
Yẹ́rọ ma ń criminal ba.
Ẹ má pa ìran mi mọ́ ni Ìgbòho sọ o.
Yẹ́rọ mi máa wù mí tọ̀ Ìgbòho dọ̀.
Tó di wàhálà nílẹ̀ Gẹ̀ẹ́sì, which is Nigeria, nílẹ̀ Nàìjíríà bí tó fi ti Ìgbòho mọ́lé. Wọ́n ní Ìgbòho pààyàn. A ṣe rally lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá.
Wọ́n ò pa anybody.
Ìgbòho pààyàn is not a criminal.
Yẹ́rọ Ìgbòho máa wù mí pé báyìí criminal ba.
Àwọn Fúlàní tó rape àwọn ìyá wa lóko.
Yẹ́rọ Fúlàní lẹ̀ dé tó máa mi tọ́lá wù tó Yẹ́rọ ta sẹ́nà yé.
Wọ́n pa àwọn bọ̀dá wa mọ́kò. Wọ́n bẹ́ wọn lórí. Kí ni federal government Nàìjíríà ṣe fún wọn?
Kí ni kótó ẹ̀ tó ká ìtàn dọ́tẹ́gbò kótó ẹ̀ mọ́tẹ́gbò.
Federal government Nàìjíríà ó pọ́n àwọn ìran Fúlàní lé ju Yorùbá lọ ò níṣẹ́.
Yẹ́rọ tó ká ìtàn Nàìjíríà tó Fúlàní lé kúgá Yorùbá lẹ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ̀yin ìran lọ́ba lọ́ba.
Yé ɖɔ mi
À ń bẹ̀ yín ní àkóyán yín kéré o.
Yé ɖɔ mi ɖo vɛvɛ.
Lẹ́yìn Olódùmarè.
Yé ɖɔ lẹ́yìn
Ẹ̀yin ìran lọ́ba lọ́ba ní kádé pẹ́ lórí o. Ẹ̀yin ní kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Ní afɔkpa ń tẹ̀sán fɔ na mi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn lọ́ba lọ́ba wọn wá dákẹ́.
Mi wù gán gán lɛ.
Bẹ́ẹ̀ ṣe dákẹ́, tara yín á bá yín dákẹ́.
Àṣẹ.
A lè fẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn alálẹ̀ ń
Thanks for sharing the broadcast. Please don't stop sharing the broadcast. Once again, a very good afternoon to you from wherever you are watching me from. Koiki Media, bringing the work closer to your doorsteps. We are live here at the Idiroko border, parting Benin and Nigeria, and location 419. We are here for the peaceful protest, aiding the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà. We are still live here.
Yorùbá. Fúlàní wá dìde.
Yé ɖɔ Fúlàní wá tite.
Wọ́n láwọn ló fẹ́, àwọn làwọn fẹ́ jọba lórí ilẹ̀ Yorùbá.
Yé ɖɔ mi lɛ ja ɖu gán to Yorùbá to.
Ṣé Fúlàní lóríkì?
Yé ɖɔ Fúlàní ɖó kan mɔ̌hunkɔtɔn.
Yorùbá ló lóríkì o.
Yé ɖɔ Yorùbá ɖó.
Ẹ̀yin lọ́ba lọ́ba.
Yé ɖɔ mi gán gán lɛ.
Ẹ̀yin lóyè lóyè.
Yé ɖɔ mi gán gán lɛ.
À ń tẹnu mọ́.
Mi ɖo gbá ɖo xó ɖɔ Yé ɖɔ mɛ wlɛ do Yé ɖɔ mɛ wlɛ do.
Àwọn alálẹ̀ ń bínú. Àwọn alálẹ̀ ń bínú o. Ẹ dìde sórí ọ̀rọ̀ Yorùbá nation.
Yé ɖɔ mi ti do Yorùbá nation.
Odùduwà nation. Odùduwà nation.
No going back.
Ọmọ aládìkún.
Òòṣà.
Ọmọ aládìkún.
Òòṣà.
Ọmọ aládìkún.
Òòṣà.
Adéníyì Adéyẹmọ.
Òòṣà.
Kò gbọ́dọ̀ gbé sẹ́wọ̀n o.
Bẹ́ẹ̀ ni o.
Kò gbọ́dọ̀ kú sẹ́wọ̀n o. Ẹ̀yin lọ́ba lọ́ba. Kò gbọ́dọ̀ ṣe kó o. À ń bẹ̀ yín ni o.
Mi ɖo vɛvɛ na mi.
President Talon.
Président Talon.
Ìgbà kò gbọ́dọ̀ ṣe kó o.
Ìlú á bàjẹ́.
President Talon.
Ìlú á dàrú.
Gbogbo orí tó ti kú nílẹ̀ Yorùbá.
Yé ɖɔ gbɛ mɛ ye kú ɖo Nigeria lɛ.
Táwọn Fúlàní ti pa.
Ye Fúlàní lɛ ko hu.
Please share this broadcast. Share the broadcast. Share the broadcast.
Àwọn alálẹ̀ àbíyín o. Tẹ̀ bá dìde lórí ọ̀rọ̀ Adéníyì.
Share the broadcast.
Adéyẹmọ. Ìgbòho. Ìgbòho.
Koiki Media, bringing the work closer to your doorstep.
Ọmọ aládìkún.
Òòṣà.
Sunday Adéníyì Adéyẹmọ.
Òòṣà. Òòṣà.
Adéníyì Adéyẹmọ.
Òòṣà.
Ìgbòho.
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 Òòṣà. Òòṣà.
Ìgbòho.
Òòṣà. Òòṣà. Ẹ jọ̀ọ́, banner yìí jẹ́ kó wà níwájú.
Ìgbòho.
Ẹ jẹ́ kí banner yẹn wà níwájú, ẹ jọ̀ọ́.
Ìgbòho.
Òòṣà.
Ẹ̀hẹ́n, bó ṣe yẹ kó ṣe wà nílé. Wọ́n lè máa mọ nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí.
Ìgbòho.
Ẹ jọ̀ọ́, báyìí ká cover banner yìí, ẹ jọ̀ọ́.
Ẹ káàsán.
Yé ɖɔ mi kú azɔn lo.
Màámi, ẹ pariwo. Màámi, ẹ pariwo.
Yé ɖɔ mi kú azɔn.
Ẹ káàsán ní Nàìjíríà bọ́dà.
Yé ɖɔ mi kú azɔn to Nigeria.
Gbogbo àwa tá wá síbí lè ní àwọn ọmọ ọkọ Yorùbá.
Yé ɖɔ mɛ wá fi lɛ bi
A pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n tá a bá pọ̀ jù báyìí lọ, á dàbí ogun. Àwọn ò dẹ̀ bógun wá, àbọ̀tẹ̀ wá. Àwa ṣàlàyé ni.
Yé ɖɔ mi wá ɖɔ xó wɛ.
Àwa bẹ̀ wọ́n nílùú Benin Republic.
Yé ɖɔ mi wá vɛvɛ na
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́jú bàbá wa Ìgbòho, ẹ dẹ̀ bá wa tú wọn sílẹ̀ ní kíákíá. Ìgbòho. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Mo fi ilẹ̀ Yorùbá bẹ̀ yín.
Yé ɖɔ mi Yorùbá yìí tọ́.
Ìjọba Talon, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn wa.
Yé ɖɔ mi se xó.
Ẹ gbóhùn sí ìbéèrè wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí Ìgbòho Òòṣà sílẹ̀. Ẹ bá wa ṣí sílẹ̀. Ẹ ṣí sílẹ̀ kó fẹsẹ̀ rìn ẹsẹ̀ jáde. Kò sẹ́ni tó lè ṣe o. Tó bá jẹ́ ọ̀dọ̀ yín nìkan ìṣẹ̀lẹ̀ sí. Àwọn olùtútẹ̀ lè pa fún wa nílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ọmọ Yorùbá, a ní tìjú púpọ̀. A kì í tètè bínú o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí bínú Yorùbá. Ẹ ní rí bínú wa, àwọn ò tiẹ̀ lè bínú báyìí. Ẹ fi Ìgbòho sílẹ̀ lọ́rùn sílẹ̀.
Yé ɖɔ mi jó Sunday Igboho.
Ẹ bá wa bẹ ìjọba orílẹ̀-èdè Benin.
Yé ɖɔ mi vɛvɛ.
Ẹ bá wa fi Sunday Ìgbòho sílẹ̀.
Mi jó Sunday Igboho.
Àlàáfíà tẹ́ ti mú, ẹ fi sílẹ̀ dé àlàáfíà lọ.
Yé ɖɔ àlàáfíà ɖe.
A bẹ̀ yín kẹ́ bá wa tọ́jú ẹ̀ pamọ́ o. Kò ń ṣe ní àgbépamọ́ o.
Ẹni Ẹni ẹ̀yẹ.
Kò ń ṣe criminal o. Ìgbòho kì í ṣe criminal.
Yé ɖɔ Igboho ma nyí.
Àbí ojú gbogbo àwọn tá ẹ rí ìṣó ojú wájú ojú criminal?
Àtọ̀ rárá.
A kì í ṣe olóṣèlú o. Ọmọ Yorùbá gidi làwa, ọmọ ọkọ Yorùbá òun ni àwa. Àwa ṣàlàyé, àwa bẹ̀bẹ̀ ni. Ẹ bá wa fi ìjọba ẹ bẹ.
Olóyè Sunday Igboho sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n wá bá wa.
Ẹ ṣeun, ẹ bá máa like, ẹ bá máa love, ẹ bá máa share.
Agbófinró nílùú.
Once again, a very good afternoon to you from wherever you are watching us from. Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 19th of February 2022, we are live here at Idiroko border for the peaceful protest for the release of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
So nígbà tó ti rí pé àbógun wà àbọ̀tẹ̀ wá, wọ́n bá wa sọ̀rọ̀ ọmọlúwàbí, ọmọlúwàbí lọmọ Yorùbá. Mo kíra fún yín o, mo gbé gbòòsà fún yín.
Gbòòsà, three gbòòsà, gbòòsà, gbòòsà.
Ṣé àlejò wa, àwọn òkè ń sọmọ ọ̀tá o, àdẹ̀ ní jẹ́ káwọn ọmọ ọ̀tá wọ̀ wá láàárín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe advice wa. Ojú òní tì yín o. Gbogbo ọmọ Yorùbá ní tilé tó ko akínyín o, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n ẹ bá wa jíṣẹ́ fún ìjọba ilẹ̀ Benin Republic. Ẹ bá fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Talon. Ẹ jẹ́ bá wa jíṣẹ́ fún wọn kí wọ́n gbégbèsè ní kíákíá, ìgbésẹ̀ akin lórí bàbá wa. Afẹ́rẹ́ pẹ̀rẹ̀ message ní kíákíá, kó délé kó dóko, ojú òní tì wá o. Gbogbo àwọn tó wá látọ̀ ilẹ̀ Kogi, Oǹdó, Ọ̀yọ́, Ọlọ́run aṣọ ògbó wa délé láyọ̀ àti Yorùbá kò ní bàjẹ́ o. Oòduà á gbè wá o. Ìgbòho.
Ẹ bọ́ sẹ́yìn, ẹ bọ́ sẹ́yìn, má bọ́ sí.
Mo kí ẹ̀yin ìyá mi, mo dẹ̀ kí ẹ̀yin bàbá mi. Òòṣà! Òòṣà!
Òòṣà! Òòṣà! Òòṣà! Òòṣà!
Mo kí ẹ̀yin bàbá wa, mo
Ẹ fèsì bí báyìí, ẹ fèsì bí.
Mo dẹ̀ kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò, mo kí ẹ̀yin tí mo jù lọ, mo dẹ̀ kí ẹ̀yin tẹ́ jù mí lọ. Ọ̀rọ̀ méjì péré ni mo fẹ́ sọ. Ọ̀rọ̀ méjèèjì tí mo fẹ́ sọ yìí, ó dá lórí ọ̀rọ̀ ìjọba Talon. Lẹ́yìn náà, ó dá lórí ọ̀rọ̀ Sunday Igboho Adéyẹmọ. Ìdí tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí ni wípé
As you can see, the people are so focused to listen to us.
Yorùbá, gbogbo ẹ̀yin
We are still at the border here. Koiki Media bringing the work closer to your doorsteps.
Mo fi àsìkò yìí sọ fún yín wípé kẹ́ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ President Talon kó ṣíjú àánú wo olóyè Sunday Igboho. Freedom fighter ni, kò kí ń ṣe ọ̀daràn. Láti ìgbà tí Chief Sunday Igboho ti wà ní orílẹ̀-èdè Benin Republic, àwọn ọmọ Yorùbá inú wọn ò dùn nítorí wípé ọwọ́ ìjọba Nàìjíríà tó wà ńbẹ̀. Ìta tí wọ́n bẹ̀bẹ̀ fún President Talon tó kó bá wa ṣíjú àánú wo Ìgbòho, kó má wo torí owó, kó dẹ̀ má wo torí ipò, kó bá wa tú Májàsọ́lá sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, nítorí wípé àwọn ọmọ Yorùbá a ní feeling pé kò sí lé, inú ń bí wa, ṣùgbọ́n a fẹ́ jà láti wá fi àsìkò yìí láti wá bẹ President Talon kó bá wa fún Ìgbòho sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, kó máa lọ, nítorí wípé ilẹ̀ Yorùbá ń gbóná o. Àwọn Fúlàní wọ́n ń pa àwọn ìyá wa lóko, wọ́n ń pa àwọn òṣìṣẹ́ wa lóko, àwọn kidnappers tí wọ́n wà bí wọ́n ṣe tó wù wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ní kò kàn yín, ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ ní kò kàn yín mọ́ o. Gbogbo wa pátá la wà nílẹ̀ Yorùbá. Gbogbo wa la wà nílẹ̀ Yorùbá. Gbogbo wa la wà nílẹ̀ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mò ń bẹ̀ yín nísìnyí. Mò ń fi òrùn tó yọ yìí, mo fi ń bẹ̀ yín. Ẹ bá wa jíṣẹ́ fún President Talon wípé ó ti tó gẹ́ o. Kó bá wa fi Májàsọ́lá sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, kó jẹ́ kó máa lọ. Because àwọn ajẹgúdújẹrá tiwa, wọn ò jẹ́ kó kúrò níbí báyìí. Bẹ́ẹ̀ ló ń pín owó wá, kò sí ìdókàn wá pẹ̀lú wọn o. Àmọ́ nígbà tí kò bá sí ọmọ wọn níta, tó jẹ́ pé wọ́n ní pé káwọn ọmọ Yorùbá tí à ní kankan, tó ní pé káwọn máa dìbò fáwọn, àwọn ò sọ pé à Dìbò fún wọn o, àmọ́ wọ́n ti sún wa kò kiri, wọ́n ti sún wa kò kiri báyìí o, nítorí wípé ní tó lè mú wa tá fi ẹ̀yọ́nú ẹ̀wọ̀nú wa hàn wípé kó fi Ìgbòho sílẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ó ń bọ̀ o, ó ń bọ̀ o, ó ń bọ̀ o. Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo wọn lọ́dínkù sínú, gbogbo wọn pátápátá. Nítorí wípé gbogbo bọ́ ṣe ń kidnap àwọn èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá wà nílẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, ẹgbẹ́ iná ò gbádùn orílẹ̀-èdè yìí. Ẹ jọ̀wọ́ bí àsìkò ìbò bí ṣe gbogbo yìí, ẹ parapọ̀, ẹ pa àwọn alálẹ̀, ẹ
Thank you. We are going to be ending the broadcast now.
Ẹni pé kó jọ torí tọlọ́hun kó bá wa ṣe àpéjọ mítìnì míì, kó bá wa lọ bá President Talon, kó fi Sunday Igboho sílẹ̀ ní ọ̀yà àtàlàfíà, nítorí wípé ṣe rí nǹkan tí mò ń sọ yìí, ó jọ máa kọ́gun síbi kan jọ kan o, ó máa kọ́gun síbi kan jọ kan o. This is the last warning.
We are going to be ending the broadcast now. Gẹ́gẹ́ bí ẹ ti rí pé àwọn olóṣèlú Nàìjíríà ti ń pè wọlé and they are going to be reinforcing people here.
Àwọn táwa mílẹ̀ ọmọ ọkọ ni wá, but gbogbo ẹ̀ náà ó ti dókun báyìí.
So we are going to be ending broadcast.
Inú wa dẹ̀ ti dùn pé a ti pass message tí a fẹ́ pass President Talon. Ẹ ṣé gan fún àlejò tẹ́ tẹ́wọ́ gbà ẹ gbogbo tó fẹ́ ṣe.
Thanks for joining us live. Don't stop sharing this broadcast.
Ẹ ṣeun gan o.
Ẹ ṣé gan.
Ẹ wá Yorùbá national anthem.
Yeah, àwọn olóṣèlú location 419 wọ́n ti ń pe DPO tó wà níbí báyìí, and the DPO talked to us pé he told us some things that I'm not going to unleash on air, which is more of the plans. Yeah, ó ti yé yín báyẹn. So no going back, Ọlọ́run. Ọlọ́run. For you to know that even àwọn olóṣèlú gan mọ bó ṣe ń lọ. Chief Sunday Adeyemo is not a criminal. Once again, a very good afternoon to you all. Koiki Media bringing the work closer to your steps. Today being the 19th of February 2022, we are still live here at the Benin public border, separating Nigeria from Benin for the peaceful protest of the release of a dear father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who has been held in Benin Republic for 7 months now, which is not supposed to be. It's an illegal handling, and we are calling out for his release today.
Ọlọ́run á pọ́n yín lé o, ẹ ní sí ìrìn o.
So Tafima Kuombi, we will still be on live. Ẹ ṣé sir.
Igbó Májàsọ́lá Adéníyì, President Talon, please release Igboho now.
My broadcast, my broadcast, let's go. My broadcast.
Ó yá, ó yá, ó yá, jẹ́ ká máa lọ.
We move.
Ẹ ká máa lọ, ẹ ká máa lọ.
Àmọ́ wọrí àyè máa kí gbogbo yín sílẹ̀. Tí gbogbo yín ẹ̀ wò wá sí ọ̀rọ̀ Yorùbá là ń jà fún.
Ọmọ Yorùbá ní ọmọ Yorùbá ní
Gbogbo ara yìí máa jáde. Bọ̀ tá bá máa kí padà wá bíbí. Tá bá máa padà wá bí.
ọmọ ọ̀tá àdúgbò lẹ́yìn o, àwọn ń jà fún orílẹ̀-èdè ni òwe jẹ́ nìyẹn o.
Tá bá máa padà wá bí.
Ìgbòho òòṣà ń jà fún gbogbo ọmọ Yorùbá ni o.
Bẹ̀rẹ̀ ló máa mọ̀ fóun gbàlejò.
Bóyá jẹ́ nìyẹn o. Wọ́n ti bọ́dà mọ́ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ lè sọ̀rọ̀, ẹ̀ lè sọ̀rọ̀ sókè, wọ́n fìyà jẹ yín.
Ẹ̀yin tẹ́ wà lẹ̀ Yorùbá, wọ́n ti bọ́dà mọ́ yín. Ẹ̀ gbàjọ́. Ọlọ́ṣà wọn lé. Ọ̀dẹ̀ làwọn náà, àwọn náà máa parí gbogbo wọn. Ẹ máa sá lọ, ẹ wá lọ ká àwọn ọmọ bẹ́ẹ̀ sí wọn, ẹ jó wọn.
Àwọn ọlọ́pàá wo ọlọ́pàá tó máa gbé mọ́lẹ̀ tó máa sá lọ sínú igbó.
So I want to make, mi ò fẹ́ kí voice yẹn máa wọlé jù, so I'm going to make it much different. Yeah. Once again, a very good afternoon to you from wherever you are watching me from. Koiki Media, bringing the work closer to your steps. Today being the 19th of February 2022, we are still live here at the Benin Republic border.
Kí ni sọ̀rọ̀ tí fáńsẹ̀ ẹ máa jẹ máa kó bọ́ sílẹ̀. Èmi ti cut broadcast because ọ̀rọ̀ náà máa sán sí.
Yeah, thank you.
Ìṣèwọ́de fún ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá àti ìpè fún ìtúsílẹ̀ olóyè Sunday Ìgbòho kúrò lọ́wọ́ ìjọba Benin ń tẹ̀síwájú. Ọlọ́jọ́ kan irú ẹ̀ yóò wáyé ní United States of America pẹ̀lú ìfọwọ́sí All Yorùbá Self-Determination Groups and Media in Diaspora. Akínkanjú ọkùnrin kúkú lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, ẹ̀kú iṣẹ́ takuntakun tí mú ní kúò nípò ẹrú. Yorùbá Nation Diaspora Mega Rally USA yóò wáyé ní ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí, 31/3/2022, ìyẹn ní US Department of State, 2201C St NW, Washington DC 20520. Aago 8 òwúrọ̀ sí 5 ìrọ̀lẹ́, 8 a.m. to 5 p.m. níwọ́de yóò fi wáyé. Ẹ jẹ́ ká jáde ká ṣèwọ́de. Fún àlàyé, kàn sí Mr Tajudeen Adejamiu, secretary, sórí +1 215 869 2966. Òwúyẹ́ PRO sórí +1 718 808 5914. Prophet Ayọ̀délé Ológunlolúwa, chairman, +1 803 846 1116. Wo Ìgbòho máa rí ìtúsílẹ̀ gbà, ilẹ̀ Yorùbá yóò sì dúró.
Tó, ẹ káàbọ̀ padà. Èyí tó tún fẹ́ ṣe l'Amẹ́ríkà ní March òun lẹ tún gbọ́ yìí, òun la advertise ẹ̀ tán yìí. Èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Bẹ̀nẹ̀ òun lẹ rí yìí. Ọlọ́run á máa ṣàánú wa. Èmi mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, àdúrà gbogbo wa káàkiri ayé á gbà ó. Ọlọ́run á jẹ́ kán bá wa tú Sunday Igboho sílẹ̀. Tó ò ní ọṣẹ́ ọlọ́kàṣe ògbẹ̀yìn tẹ́ bá wa wò ó, ìgbòyìn náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run á kúkú ṣàánú wa. Ẹ má dákẹ́ àdúrà o. Ẹni tó ń gbàwẹ̀ kó má gbàgbé wípé kóun fi ṣàdúrà. Ẹni tó sì ṣàdúrà kó má gbàgbé, ẹ ṣáà máa bá wa bẹ̀ lọ́hùn. Tó dé mi lójú ni pé sẹ́ẹ̀ Ọlọ́run á tú Sunday Igboho sílẹ̀ láìpẹ́ láì jìnnà láyọ̀ o.
Máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.